Nawọ́ ẹwà rẹ̀. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Wọ́n náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí ọ. Jẹ́ ká gbéga fún àǹfààní ńlá tó fún wa láti ké pè é. Á dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ tá a rí gbàṣẹ́. Ẹ dúpẹ́ fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Ẹ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí níwájú Olúwa fún oore ńlá tó ṣe. Ẹ ká gbóhùn wa sókè níwájú Olúwa fún ohun ìyanu. Bí orin yẹn sọ pé ògo ni fún orúkọ Olúwa èyí tó ṣe ohun ńlá. Ẹ ká dúpẹ́ fún tó ṣe ohun ńlá nú ayé wa. Ó ní yin Olúwa, yin Olúwa. Ẹ ká fi ìyìn fún. Ẹ yìn, ẹ̀yin ẹ̀mí mímọ́ rẹ̀. Let's lift our voice and give that thanks to him. Let's lift our voice and bless him. Let's lift our voice and worship him. Let's lift our voice and give that honor to him. Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. O ṣé o. O ṣé o. O ṣé o. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Jésù mà ṣe o. Jésù, mo yìn ọ́. Aláàánú ò mà ṣe é. Aláàánú mi ò mà ṣe o. Aláàánú ayé mi ò mà ṣe é. Let's thank him. Let's lift our voice in praise. For the privilege of coming to him. Fún oore ọ̀fẹ́ láti wá tọ̀ láti tọ̀ ọ́ wá. Oore ọ̀fẹ́ láti mọ̀ ọ́n. Let's lift our voice and give praise to him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Olúwo ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Fún oore ìgbà gbogbo. Fún oore ojoojúmọ́. Jésù ṣe. Fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù ṣe. Fún ògo rẹ̀ àti ẹwà rẹ̀ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Fún ètò rẹ̀ lórí rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun. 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 Fún oore ọ̀fẹ́ ńlá. Fún oore ọ̀fẹ́ ńlá tí mo rí gbà. Fún àǹfààní ńlá ìta rí gbà níwájú rẹ̀ sẹ́. Let's begin to thank him. Let's worship him. Let's bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Jésù aláàánú mi ó mà ṣe é. Jésù aláàánú mi ó mà ṣe é. Jésù aláàánú mi ó mà ṣe é. Olùgbàlà ó ṣé fún oore gbogbo. Olùgbàlà ó ṣé fún oore gbogbo. For the blessing of you, God, in our life. For the favor of you, God, in our home. Give that praise to him. Give that honor to him. Give that praise to him. Give that honor to him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ńlá tó ṣe fún ọ. Fún àánú ńlá tó fi gbọ́ ọ́. Ọba tó kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo. Lift your voice, bless him. Give that thanks to him. Give that honor to whom is due. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí àánú rẹ̀ dúró láéláé. Thank him. Thank him because his mercies endure forever. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí torí pé àánú rẹ̀ dúró láéláé. Jésù ṣé o. Torí àánú rẹ̀ dúró láéláé lórí ayé wa sẹ́. Àánú rẹ̀ pọ̀ jọjọ. Give that thanks to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Ọlọ́run á fi ògo fún oore ńlá lórí ayé wa. Fún oore kọ̀bìtìkọ̀bìtì lórí ayé wa.
Fún oore ńlá ní gbogbo ọ̀nà wa gbogbo. Thank him, bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, a yìn ọ́. Thank the Lord from your heart. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti inú ọkàn wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti inú ọkàn wa sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti inú ọkàn wa. Give that thanks to him. Give that honor to him. Give that praise to him. Give that worship to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Give that honor to him. Give that praise to him. Give that thanks to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe fún wa. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá a fọ́pọ́ sí odi bòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Lift your voice and bless him. Ọpẹ́ yẹ ọ́ o, Bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, Ọmọ Elédùmarè, aṣoore kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ó yá, ó yá, ọpẹ́ yẹ ọ́ o, bá ọpẹ́, ọpẹ́, ọpẹ́ yẹ ọ́ o, Bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, Ọmọ. Ọpẹ́ yẹ ọ́ o, Bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, Ọmọ Elédùmarè, aṣoore kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ ẹ o, Bàbá. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ni. Ọpẹ́ yẹ, ògo yẹ ọ́ Bàbá wa. Oníọpẹ́ yẹ ọ́ o, Bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, ọmọ Elédùmarè, aṣoore kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o, bá óyá óyá, ọpẹ́ yẹ ọ́ o, Bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, ọmọ. Ọpẹ́ yẹ ọ́ o, Bàbá. Ọpẹ́ yẹ ọ́ ọmọ. Óyá óyá, Elédùmarè, aṣoore kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ o, bá ó ṣe bàbá. Óyá óyá. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ bàbá mi ní. Abániṣe òde ọ̀run. Adúrótẹni. Ọba tó gbà wá lọ́wọ́ àrùn, lọ́wọ́ ikú. Dúpẹ́ dúpẹ́. Ó tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọ Ṣe òde ọ̀run ńlá. Kábíyèsí Olódùmarè. Kábíyèsí ó máa ṣe. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ẹ bá mi jú bá rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi jú, ẹ bá mi wólẹ̀ fún ọkọ̀ ìjọ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ ọba tó gbà ọ́. Jésù, o ṣé o. O ṣé, ẹlẹ́dàá mi. Kábíyèsí, o ṣé o. Jésù, o ṣé o. Kábíyèsí, o ṣé o. You are worthy, O Lord. Yìí. You are worthy, O Lord. You are worthy, Jehovah. You are worthy, O Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Almighty God. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. El Shaddai. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè lónìí. Ẹ ká dúpẹ́ Ọlọ́run, thank the Lord. Ọba tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ọba tí òjò kó gbójú oorun lọ. Ó gbé apá rẹ̀, ó ṣe é gbé o. Ọba tí ò jẹ́ kí ibi jálù ọ́. Ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, àwa ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ sá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo àbàwọ́n mi gbogbo, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́. Ask the Lord to forgive every sin, every iniquity that's in our heart. Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord to forgive every sin that's in your heart. Olúwa dárí àṣídè mi gbogbo jì. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Somebody because of Jesus Christ to purify you. Ẹnìkan bẹ̀rẹ̀ sí gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́.
Lónìí, lónìí, lónìí. Ask the Lord that the blood of Jesus Christ. Sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ ni. Olúwa, ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Somebody lift your voice and begin to call upon the Lord. Kẹ́nìkan kó gbóhùn rẹ̀ sókè, kó bẹ̀ sí pé Jésù lọ́wọ́lọ́wọ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́, kó wẹ̀ ẹ́ tọmọtọmọ. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, ẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Cleanse me, purify me. Ask him to sanctify you. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù mi tó wẹ̀. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Mashando rabakayaba. Orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ayé mi kó gba ọ̀tun. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ask that the blood of Jesus Christ to purify you. Ẹ ká béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn kó wẹ̀ ayé wa o. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí lónìí, wẹ̀ mí ní àwẹ̀mọ́. Wẹ̀ gbogbo àbàwọ́n mi nù. Ask him to wash away your sin. Wẹ̀ gbogbo àbàwọ́n mi nù. Ask him to wash away your sin. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ gbogbo àbàwọ́n mi nù. Ask him to wash away your sin. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ gbogbo àbàwọ́n mi nù. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ gbogbo àbàwọ́n mi nù. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ gbogbo àbàwọ́n mi nù. Orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù wash away every sin, cleanse me. Orúkọ Jésù, gbogbo àmì kámì, mark of the enemy, gbogbo àmì tí ò fẹ́ kí n ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù. Gbogbo àmì tí ò fẹ́ kí ayé mi kó débi ire ẹ̀ láyé. Ẹ pe orúkọ Jésù dára. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. Olúwa, wẹ̀ mọ́. Olúwa, wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Orúkọ Jésù dáadáa. Olúwa, wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Let the blood of Jesus Christ purify. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá lọ́wọ́lọ́wọ́. Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ tún ṣe. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ tún mi ṣe. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí, wẹ̀ mí, wẹ̀ ọkàn mi, wẹ̀ ara mi. Ask the Lord that the blood of Jesus Christ to purify your heart. Kó wẹ̀ ọkàn rẹ, kó wẹ̀ àyà rẹ, kó wẹ̀ ilé rẹ ní àwẹ̀ mọ́. Ask the blood to purify you. Thank you, my Father. Láyé lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ orúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá. Olúwa, ṣàánú fún mi. Olúwa, má wò mí nínú ìyà. Olúwa, má wò mí nínú ẹ̀gàn. Ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ kò béèrè fún àánú Ọlọ́run, ṣàánú fún mi. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ask for God's mercy. Ask for God's mercy. Ẹ béèrè fún àánú ńlá ni. Ọlọ́run, ṣàánú fún mi láàárọ̀ yìí. Lóru èní, at this midnight hour, Father, have mercy on me. Ní àárọ̀ yìí, Olúwa, ṣàánú fún ayé mi. Ẹ kó porúkọ Jésù, kó béèrè fún àánú yẹn fún ayé rẹ ni. Ọlọ́run, ṣàánú fún mi o. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ayé mi kó gba orere. Somebody begin to pray for God's mercy. Kí èèyàn kan kó bẹ̀rẹ̀ sí béèrè fún àánú Ọlọ́run. Olúwa, ṣàánú fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Pray that Lord God to have mercy upon your life. Orúkọ Jésù, àánú Ọlọ́run fara. Àánú Ọlọ́run dìde fún ayé mi. Àánú Ọlọ́run fara. Àánú Ọlọ́run dìde fún ọ̀nà mi. Àánú fara. Àánú Ọlọ́run dìde fún iṣẹ́ mi. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Kasondo boku shakaba. Leprendo sukoto yagaba. Orúkọ Jésù dáadáa. Ṣàánú fún ayé mi. Ṣàánú fún ayé mi. Ṣàánú fún ayé ọmọ mi. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Ṣàánú fún mi kí n bọ́ lọ́wọ́ ogun. Ṣàánú fún mi kí ayé mi kọ́rọ̀nà gbégbà. Orúkọ Jésù sẹ́. Àánú Ọlọ́run kó àánú ẹ ò bẹ́ẹ̀ ni. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú kòtò ṣòro tọ́ta jù mí.
Sí ọmọ Ọlọ́run, fà mí jáde. Ọwọ́ rẹ̀ dà? Fà mí jáde, Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú kòtò ìṣòro. Tọ́ta jù mí sí, ọmọ Ọlọ́run, fà mí jáde. Ayé rẹ kó jáde síta o. Lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà ni. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú kòtò ìṣòro. Tọ́ta jù mí sí, ọmọ Ọlọ́run, fà. Ó yá gbàgbà, ó yá, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Ẹlẹ́dàá mi, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú kòtò ìṣòro. Tọ́ta jù mí, ọmọ Ọlọ́run, fà mí jáde. Ó yá, jáde wá. Ó yá, jáde síta lọ́wọ́ ìṣòro gbogbo. Lórúkọ Jésù. Tọmọtọmọ, tilétilé, kọ́lọ́run mú ọ jáde. Ò ní kú sínú ìyà, ò ní kú sínú òṣì. Jésù, mú ayé àwọn èèyàn yìí, ó yá, jáde. Ó yá, ó yá, fà mí jáde, Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, Ọlọ́run, fà mí jáde nínú kòtò ìṣòro. Tọ́ta jù mí sí, ọmọ Ọlọ́run, fà. Ó yá, sọ fún Jésù, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú kòtò ìṣòro. Tọ́ta jù mí sí, ọmọ Ọlọ́run, fà mí jáde. Ó yá, jáde o lórúkọ Jésù. Sọ pé mo jáde. Ẹ jáde o lórúkọ Jésù. Sọ pé mo jáde sẹ́, tọmọtọmọ, tẹbí tará, lọ́wọ́ ìdààmú. Ó yẹ ẹ jáde lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ilẹ̀kùn gbogbo kó ṣí sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ilẹ̀kùn ọ̀nà àbájáde kó ṣí sílẹ̀ lórúkọ Jésù. Gbogbo ilẹ̀kùn ọ̀nà àbájáde yàtàlúmàkú ṣètẹ́lẹ̀bà láti jáde lọ́wọ́ ìdààmú, láti jáde lọ́wọ́ ẹ̀gàn, gbogbo ilẹ̀kùn náà kó sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Kọ́lọ́run kó mú yín jáde o. Kọ́lọ́run kó mú ayé rẹ jáde ní. Ẹ̀gàn tán, òṣì parẹ́ lórúkọ Jésù. Ó yá, sọ fún Jésù, mo jáde, mo bọ́ lọ́wọ́ ogun, mo bọ́ lọ́wọ́ àṣetì. Bàbá, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú kòtò ìṣòro. Tọ́ta jù mí sí, ọmọ Ọlọ́run, fà. Ó yá, sọ fún Jésù, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Ayé yìí kó jáde, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú kòtò ìṣòro. Tọ́ta jù mí sí, ọmọ Ọlọ́run, fà mí jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi jáde síta lọ́wọ́ ogun tó dé ayé mi mọ́lẹ̀. Olúwa, mú mi jáde lọ́wọ́ ìṣòro tí ayé ju ayé mi sí, lọ́wọ́ ìdààmú èyí táyé ní kí n wọ̀ lọ. Ẹ orúkọ Jésù, ọ̀nà àbájáde mi là lónìí nínú kòtò, nínú tó ti bára yẹn, ibi tó ti bára yẹn, níbi tó ti bá ayé rẹ yẹn. Olúwa, lànà fún mi. Ìwọ ọ̀nà àti jáde síta mi là lónìí. Ask that the Lord make a way out lọ́wọ́ àìníwèé ìgbélùú, àìníṣẹ́ṣe, àìláṣeyọrí kan. Ìwọ ayé mi, jáde síta. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ayé mi jáde ta. Olúwa, jẹ́ kí ayé mi jáde síta. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ayé mi jáde síta. Ìwọ ayé mi lónìí, come out of that failure. Ayé mi lónìí, come out of disappointment of life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayé mi jáde síta.
Lọ́wọ́ ìkòtò ìṣòro yìí, ìran mi ò gbúdọ̀ kú bẹ̀. Ayé ọmọ mi ò gbúdọ̀ gbé bẹ̀. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ báyé mi lọ báyìí. Ask the Lord to bring your life out, out of this battle, out of this struggle, out of this shame. For Jésù, the Lord God of heaven to bring you out. Your way out to begin today. Ọ̀nà àbájáde mi là láti sísìn lọ. Ọ̀nà àṣeyọrí mi là. Orúkọ Jésù dáadáa. Ọ̀nà àbájáde mi, my way out begin today. Ọ̀nà àbájáde mi là. Orúkọ Jésù bí tó wà. Ọ̀nà láti jáde ní orúkọ Jésù, láti débi ayọ̀ rẹ sẹ́, kó bẹ̀rẹ̀ sí là. Ọ̀nà àti jáde ní orúkọ Jésù, láti kọjá sọ síbi àṣeyọrí rẹ. Ọyọ ọmọ náà lánàá kó gbàdúrà. Olúwa, lànà àbájáde mi ní orúkọ Jésù. Ọ̀nà àti jáde mi kó là lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà àti jáde mi kó là lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà àti jáde mi kó là lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà àti jáde síta, ọ̀run kó là. Orúkọ Jésù, oore ọ̀fẹ́ kó là ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ kó là fún ayé. Your way out, out of that battle, out of that struggle, in the name of Jesus, out of that barrenness, out of that disappointment, ní orúkọ Jésù. Ọ̀nà àti jáde, ó yá là. Olúwa, lànà ńlá. Ọmọlànà lànà kò gbàdúrà. Orúkọ Jésù, tọmọtọmọ ni, lànà fún ọmọ mi, lànà fún ọkọ mi ní orúkọ Jésù. Ẹ gbàdúrà, sọ fún Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì, ọ̀nà mi kó là. Ìwọ ọ̀nà mi là. Ìwọ ọ̀nà ayé mi là. Ìwọ ọ̀nà síbi gíga láyé tí o ti gbélé mi, orúkàtà tó ti fi sínú ayé mi, ó yá lànà. Ẹ pe orúkọ Jésù. That give you a way out, a way out of that battle, a way out of that struggle, a way out of that shame. Ẹ pe orúkọ Jésù. Olúwa, lànà fún ayé mi. Olúwa, lànà fún ayé ọmọ mi. Olúwa, lànà fún ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, pe Jésù. Ó yá, Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Ìwọ lẹ̀kùn ayọ̀ mi, ṣí sílẹ̀. Pe orúkọ Jésù. Ìwọ lẹ̀kùn àṣeyọrí mi, ṣí sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ìwọ lẹ̀kùn àbáyọ mi, ṣí sílẹ̀. Somebody pray and talk to God. Ìwọ ọ̀nà mi là. Ìwọ ọ̀nà mi là. Ìwọ ọ̀nà mi là. Ìwọ ọ̀nà ògo là. Ìwọ ọ̀nà àṣeyọrí là. Ìwọ ọ̀nà àbùkún là. Ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà gbéga là. Olúwa lànà mi. Olúwa lànà mi. Olúwa lànà mi. Olúwa lànà fún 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 mi. Orúkọ Jésù, kó lànà fún ọ lónìí ní orúkọ Jésù. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Pé Jésù. Ìwọ adínilọ́wọ́, ìwọ ogun adènà ayé ẹni, ẹ fi ọ̀nà lẹ̀ fún mi lónìí. Give away. Ìwọ ogun, ìwọ agbára kágbára tí ń dí ayé mi lọ́wọ́, fi ọ̀nà lẹ̀. Pé kó porúkọ Jésù mi tó wà sẹ́, pé gbogbo tó ń lọ yẹn, pé kó fi ọ̀nà sílẹ̀. Ìwọ ipákípá, ìwọ agbára kágbára èyí tí ń dí ọ̀nà ògo mọ́ mi lọ́wọ́, gbogbo agbára, gbogbo ètekéte, ìwọ ogun ìran tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ láyé, ẹ pe orúkọ Jésù lónìí. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa bọ́ wí lónìí. Ìwọ Olúwa bọ́ wí lónìí. Ìwọ ogun lé, ìwọ ogun lé tí ò jẹ́ rọ́nà, ìwọ ogun lé tí ò jẹ́ rọ́nà, ìwọ ogun lé tí ò jẹ́ ríbi gbà, ìwọ ogun òde tí ò jẹ́ kí n rọ́nà lọ, ẹ pe orúkọ Jésù. Ẹ fi ọ̀nà lẹ̀ fún mi lóru èní ni. Ìwọ ogun àṣetì, kúrò níwájú ọ̀nà fún mi. You spirit of failure, leave away from me. Ìwọ ogun ìfàsẹ́yìn, fi ọ̀nà lẹ̀ fún mi ní orúkọ Jésù. Ìwọ ogun ìtìjú, andayamako soto yaba, orúkọ Jésù tó wà, kó fi ọ̀nà lẹ̀ fún ọ. Ẹ fi ọ̀nà lẹ̀ fún mi. Ìwọ agbákágbá tí ń dènà ògo mọ́ mi lọ́wọ́, fi ọ̀nà lẹ̀ fún mi. Ó yá, ó yá, ń bolo wà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìwọ ogun àṣetì o, ìwọ ogun àmúbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹ fi ọ̀nà lẹ̀ fún mi. Ìwọ ogun àṣetì, ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà, ẹ fi ọ̀nà lẹ̀. Ẹ pe orúkọ Jésù, sọ pé kó fi ọ̀nà lẹ̀ fún ọ. Ẹ jẹ́ n ríbi kọjá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lànà mi. Ẹ jẹ́ n ríbi kọjá. Ìwọ ogun ilé tó dúró tì mí, ẹ jẹ́ n ríbi kọjá. Ẹ fi ọ̀nà lẹ̀ fún mi. Mo fẹ́ lọ síbi ìṣerere mi. Ó yá, lọ sí ìrere rẹ, lọ síbi ìbùkún rẹ.
Lọ síbi àṣeyọrí rẹ. Ilẹ̀ ọlọ́ràá rẹ, kọjá lọ bẹ̀ ní orúkọ Jésù. Ìwọ ogun adílọ́wọ́, ẹ fi ọ̀nà lẹ̀. Ìwọ ogun àmúbọ̀, ẹ fi ọ̀nà lẹ̀. Ìwọ ogun àṣetì, ẹ fi ọ̀nà lẹ̀. Ẹ fi orúkọ Jésù. Ìwọ ogun tó ń dí ayé ẹni lọ́wọ́ tí ò fẹ́ kí ayé ẹni rí mú, ìwọ agbára kágbára tí ò fẹ́ kí ayé rí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ fi ọ̀nà lẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀ ní orúkọ Jésù. Ẹ kó lójú ọ̀nà, ẹ kó lójú ọ̀nà. Ìwọ agbára kágbára èyí tí ò fẹ́ kí n rí ògo mi lò, èyí tí ò fẹ́ kí n jẹun ọmọ láyé, ẹ pọ orúkọ Jésù. Gbogbo ipá kípá, ipa ajínigbé, ipa abarijẹ́, asọ̀rẹ́dòfo, ayírídànù, èyí tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, èyí tí ò fẹ́ kí ọmọ mi ọ̀nà lọ, ẹ pọ orúkọ Jésù. Ẹ fi ọ̀nà lẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀ fún ayé mi, ẹ fi ọ̀nà lẹ̀ fún ayé ọmọ mi ní orúkọ Jésù. Olúwa bọ̀ wí o. Ìwọ ogun ilé, Olúwa bọ̀ wí o. Ìwọ ogun ilé, Olúwa bọ̀ wí o. Ìwọ ogun ilé, Olúwa bọ̀ wí o. Ìwọ ogun òde, Olúwa bọ̀ wí o. Ìwọ agbára kágbára, Olúwa bọ̀ wí o. Begin to remove that spirit. Ó lọ kẹ́ rí ọ̀nà lọ, ó lọ kẹ́ rí ọ̀nà gbégbà ní orúkọ Jésù. Ó lọ kẹ́ rí oore ṣe láyé. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ọwọ́ ogun, ìwọ ọwọ́ ìbànújẹ́, kó lójú ọ̀nà. Leave a way out for me. Ẹ fi ọ̀nà lẹ̀ fún mi ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà ìṣeré mi là. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀nà ìṣeré rẹ kó là lọ́wọ́lọ́. Ọ̀nà ìbùkún rẹ kó là. Adínilọ́wọ́, ní orúkọ Jésù, kó kú lójú ọ̀nà. Adènà ẹni, kó kú lójú ọ̀nà. Adọ́wọ́, kó kú lójú ọ̀nà. Màkàyí màkà sòtó yàbá. Adínilọ́wọ́, kó kú lójú ọ̀nà. Adènà ẹni, kó kú lójú ọ̀nà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ farahàn, jọ̀ọ́ ṣẹlẹ̀ ní ayé mi. Olúwa jọ̀ọ́ farahàn, jọ̀ọ́ bú jáde. Olúwa jọ̀ọ́ farahàn lórí ọ̀nà mi. Ẹ pé orúkọ Jésù. Jọ̀ọ́ farahàn. Ògo mi farahàn jáde, farahàn jáde kí ayé o. Ẹ kò sẹ́ni tó ń dí ògo òṣùpá, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè fọwọ́ bo ògo òrùn. Ìwọ ògo ayé mi jáde. Ìwọ ògo ayé ọmọ mi taná jáde. Ìwọ ògo ayé mi taná jáde. Ògo ìrìn àjò mi taná jáde. Ẹ bí orúkọ Jésù. Ògo ayé rẹ kó taná jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ìmọ̀rètí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ó yá, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní à ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Sọ bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀. Ó yá, sọ fún Jésù. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ní mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Kọ́lọ́run kó mú ṣẹlẹ̀ lórí rẹ ni. Kó ṣẹlẹ̀ nínú ayé ọmọ rẹ gbogbo. Kó ṣẹlẹ̀ lórí Lórí rẹ ni. Bàbá, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ o, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ni mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ nílé mi, sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, bàbá, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ni mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀, ó yá, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ nínú àdúrà yìí. Kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ lórí ọmọ gbogbo sẹ́. Kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ nínú ilé rẹ o, ní ọ̀nà rẹ gbogbo. Kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ni mò ń retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ògo, ìṣẹ̀lẹ̀ àṣeyọrí, ìṣẹ̀lẹ̀ ìbùkún kó ṣẹlẹ̀ nú ayé mi sẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ayọ̀ ṣẹlẹ̀ nú ilé mi. Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ayọ̀ ṣẹlẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ìwọ ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ṣẹlẹ̀. Ìwọ ìṣẹ̀lẹ̀ ògo ṣẹlẹ̀. Ìwọ ìṣẹ̀lẹ̀ ìbùkún ṣẹlẹ̀. Ìwọ ìṣẹ̀lẹ̀ àṣeyọrí ṣẹlẹ̀ nínú ayé mi sẹ́. Ayé mi ń retí ẹ̀. Ó yá, farahàn. Ayé mi ń retí àṣeyọrí. Ó yá, ó yá, ó yá, yá. Mẹ́kẹ́ àwọn ọmọ mi kórógo wọn lò ní o Jésù. Mẹ́kẹ́ ọkàn mi náà balẹ̀ láyé. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Let God make it happen for you in the name of Jesus. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ṣẹlẹ̀ lé mi lọ́dún yìí, ṣẹlẹ̀ ní ọ̀nà mi gbogbo. Àmọ́ ò bá lanu kó gbàdúrà. The Lord should make it possible for you in the name of Jesus. That good news, ikatayaba, that miracle in the name of Jesus. Oore tí ọkàn yín, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. Agbẹ́ndá ò ní gbédá, ajígbé ò ní jígbé, abarijẹ́ ò ní bàjẹ́ ní orúkọ Jésù. Asọ̀rẹ̀dòfónú ayé yín lónìí, kọ́lọ́run kó dójú tì. Let it happen. Jehovah God, make it possible. Kó Olúwa jẹ́ kó ṣeé ṣe, kó Olúwa kó fààyè gbà yín, kó fààyè gbà yín ní orúkọ Jésù. Fààyè gbà mí. Sọ fún Ọlọ́run nínú ọdún yìí, ìṣẹ̀lẹ̀ yanu kó ṣẹlẹ̀. Olúwa, fààyè gbà yí àwọn èèyàn yìí, kó ṣẹlẹ̀ ní ilé yìí, kó ṣẹlẹ̀ ní ọ̀nà ayé ọmọ yìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ yanu kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹlẹ́ẹ̀kejì rèé, 2018. I keep on hearing that, and it's a past year. 2018, and it's a past year. Ẹlẹ́ẹ̀kejì tó máa padà wá rè 2018, ọdún tó ti kọjá sẹ́yìn ni. We are in 2021, so it's taking me back to 2018. 2018. Ẹ porúkọ Jésù. Jẹ́ kí ọlá rẹ bú jáde nínú ayé mi. Ìwọ ìdíwọ́ ní ọ̀nà fún àṣeyọrí, gbọ́ ọ̀rọ̀ Olúwa, kúrò. Gbogbo ogun aláyànlé, ogun adótayé ẹni, ogun májẹ̀mú, ogun ẹ̀jẹ̀, Ọlọ́run jẹ́ ó wọlẹ̀ níwájú rẹ lónìí. Ẹ jẹ́ kí ìdààmú ayé mi dópin. Let the suffering of my life come to an end. Ẹ jẹ́ kí òṣì ayé mi tán lónìí lórúkọ Jésù. Ẹ kó orúkọ kí ìdààmú ayé mi dópin. Olúwa, jẹ́ kí ìdààmú ayé mi dópin. Olúwa, jẹ́ kí ìdààmú ayé mi dópin. Orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdààmú ayé àwọn èèyàn yìí dópin o. Ohun tó yẹ kó ti ṣẹlẹ̀ fún oore kó bẹ̀ sí ṣẹlẹ̀. Gbogbo oore tó yẹ kó ti wá kó bẹ̀ sí farahàn. Gbogbo tó yẹ kẹ́ dé, ó yẹ bẹ̀ sí kọjá lọ bẹ̀. Ìwọ lẹ̀kùn ògo ṣí sílẹ̀. Ìwọ lẹ̀kùn ìbùkún ṣí sílẹ̀. Ó yá, ṣí sílẹ̀ fún ayé àwọn èèyàn yìí. Ayé yín kó ráàánú. Ayé yín kó rógo yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù sí. Olúwa, orúkọ Jésù, májẹ̀mú má dalẹ̀ pé kí ohun rere má dalẹ̀ lọ́wọ́ ẹni, kó ohun rere má dalẹ̀ nínú ayé ẹni. Májẹ̀mú náà lórí ayé mi kó di asán o. Májẹ̀mú pé kó má di alẹ́. Májẹ̀mú pé kó má di alẹ́. Ní orúkọ Jésù, májẹ̀mú náà kó ṣẹ́ lónìí.
Májẹ̀mú pé kó má di alẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ ṣẹ́ lónìí nínú ayé mi. Májẹ̀mú pé kó má di alẹ́. Ẹni máa Ísírẹ́lì, ẹ sọ́ dòfo, ẹ sọ́ di òfo. Májẹ̀mú pé kó má di alẹ́, ní orúkọ Jésù, ẹ sọ́ dòfo. Ogun náà wọlẹ̀, ogun náà ṣẹ́ lónìí orúkọ Jésù. Májẹ̀mú tó ní oore má dalẹ̀ fún ọ ní orúkọ Jésù. Májẹ̀mú tó ní ká ayé ẹni má gbádùn rere. Májẹ̀mú nínú ayé ẹni tó ní kó o má jẹ nínú tó o ṣiṣẹ́ fún, níbi tó o ti làkàkà sí kò tó yẹ mà kó pradagaba. Ó yá, májẹ̀mú má dalẹ̀ o. Ó yá, dópin lónìí, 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 dópin lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúà. Ọwọ́ ọ̀tá má jò ká ohun tó fún mi yìí. Ìwà aláboyún yẹn, gbàdúà. Ọwọ́ ọ̀tá má jò lágbára lórí ohun tó fún mi o. Pẹ́pọ́ ọmọ náà ní gbàdúà. Olúwa, ọwọ́ ọ̀tá má jò lágbára lórí ayé mi. Ìwà aláboyún yẹn, gbàdúà lórí ohun tó ń fún mi yìí. Ọwọ́ ọ̀tá má jò lágbára lórí ẹ̀. Lórí ohun tó fẹ́ fayé mi ṣe, ọwọ́ ọ̀tá má jò lágbára lórí ẹ̀. Níbi tó fẹ́ mú mi lọ, níbi tó fẹ́ mú mi dé, ọwọ́ ọ̀tá má jò lágbára lórí ẹ̀. Má jẹ́ ọwọ́ ọ̀tá lágbára lórí mi. Ọmọ náà ń gbàdúrà. Ọwọ́ ọ̀tá má jò lágbára lórí iṣẹ́ mi borúkọ Jésù. Ó màkàílì màsáìlà. Ọwọ́ ọ̀tá ò gbúdọ̀ lágbára lórí rẹ o. Ẹ gbàdúrà, ẹ sọ fún Olúwa. Ọwọ́ ọ̀tá má jò lágbára nínú ilé mi. Ọwọ́ ọ̀tá má jò lágbára nínú ayé ọmọ mi. Somebody pray. Ikatoli masando burúkutu yaba. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọwọ́ ọ̀tá má jò lágbára lórí mi. Ọwọ́ ọ̀tá má jò lágbára ní ìrìn àjò mi. Ọwọ́ ọ̀tá má jò lágbára ní ilé mi. Sọ fún Ọlọ́run. Ọwọ́ ọ̀tá má jò lágbára lórí mi. Ọwọ́ ọ̀tá má jò lágbára ní ìrìn àjò mi. Gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo ọwọ́kọ́wọ́ tó lòdì sí ìṣeré, ọwọ́ náà kó gbẹ. Ọwọ́ ọ̀tá má jò lágbára lórí mi. Má jò lágbára lórí iṣẹ́ mi. Má jò lágbára lórí ìrìn àjò mi. Má jò lágbára lórí ìdáwọ́lé mi. Má jò lágbára lórí ìbùkún mi. Ọwọ́ ọ̀tá má jò lágbára ní orúkọ Jésù. Ẹ sọ wọn dasán, ẹ sọ wọn dòfo ní orúkọ Jésù. Ọwọ́ ìkà gbẹ dànù, ọwọ́ ìkà gbẹ dànù, ọwọ́ ìkà gbẹ dànù. Ọwọ́ tí ọba yẹn nà sí ìránṣẹ́ Ọlọ́run yẹn, lójú ẹsẹ̀ ọwọ́ yẹn dúró, ó gbẹ. Àìlè màkó pradagaba. Gbogbo ọwọ́ ìkà, gbogbo ọwọ́ àwọn èèyàn ẹ̀jẹ̀ ní orúkọ Jésù, èyí tí ń bínú ìṣeré rẹ, ọwọ́ náà kó gbẹ, ọwọ́ náà kó gbẹ, ọwọ́ náà kó gbẹ. Ọwọ́ ọ̀tá gbẹ, ọwọ́ ọ̀tá gbẹ, ọ̀tá gbẹ nínú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ ọ̀tá gbẹ ní orúkọ Jésù lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ọwọ́ ọ̀tá gbẹ ní orúkọ Jésù. Ọwọ́ ọ̀tá di asán, ọwọ́ ọ̀tá di òfo nínú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ ọ̀tá kó di asán o, ọwọ́ ọ̀tá kó di òfo ní orúkọ Jésù. Kó di asán, kó di òfo, kó di asán, kó di òfo orúkọ Jésù. Ọwọ́ ọ̀tá di asán, ọwọ́ ọ̀tá di òfo, kó di asán, kó di asán, kó di òfo orúkọ Jésù. Ọwọ́ ọ̀tá kó di asán, ọwọ́ ọ̀tá kó di òfo orúkọ Jésù. Ọwọ́ ọ̀tá kó di asán, ọwọ́ ọ̀tá kó di asán. Jésù, sọwọ́ ọ̀tá di asán. Olúwa, sọwọ́ ọ̀tá dòfo. Ọwọ́ àánú kó jáde. Ọwọ́ ẹ o, ẹ o, gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Jésù olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà? Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú má tì mí. Jésù olóore ọ̀fẹ́, sọ fún Jésù. Jésù olóore ọ̀fẹ́, Jésù o aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, mo fẹ́ kó gbàdúrà. Mo ní Jésù olóore ọ̀fẹ́ o, mo ní Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú má tì mí. Jésù olóore ọ̀fẹ́, sọ Jésù, Jésù Fẹ́ ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ kí gbogbo retí ayé mi ti ń fẹ́, ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ẹ jẹ́ kí ayé mi kó ní ìbùkún. Ẹ jẹ́ kí ayé mi náà kó ní ayọ̀, ohun rere. Ẹ jẹ́ kí ìkorò kó parí inú ayé mi o. Ìwórí mi o kò gbúdọ̀ burú. Ẹ jẹ́ kí ó ṣẹlẹ̀ sí ayé mi. Ẹ jẹ́ kó kan èmi náà. Olúwa, kó kan mi tọmọtọmọ. Let it be my turn, O God. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù, kó kàn ọ́ tọmọtọmọ, kó má ṣe jì sí kòtò ayé o. Ìkàlàmà kó sòtó yàbá. Kí oore kó kàn ọ́, kí ayé ẹ má ṣe bọ́ sí páńpẹ́ ọ̀tá. Ó yá, ó yá, ó yá, ó yá. Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi, ṣàánú mi, kójú mọ́ tì mí o, kí á lè pé ìwọ́dà. Ó yá, gbà kí n má dẹni yẹ̀yẹ́ níbi àdúrà. Ara ilé ẹ̀ ó tutù wà ń bẹ̀. Ẹni tí ò serious kò mọ nǹkan tó ń ṣe o. Ìkàlìmà kó pragàbà. Kí n má ṣe dẹni ẹ̀gà nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ìkòtò lè màṣẹ bó máa ń gbàdúrà, kò yẹ kíkí ní ẹ lè ṣẹlẹ̀ sí náà. Òlìmà kó pragàdàbò. Porúkọ Jésù. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ó yá, ṣàánú ayé àwọn èèyàn yìí. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, dá àwọn èèyàn yìí lóhùn. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ rẹ kó kàn wọ́n. Orí ọ̀fẹ́ Olúwa kó kàn yín. Orí ọ̀fẹ́ Olúwa kó kàn yín. You have waited for him. You have waited to see. You have waited for that things to manifest. Èmi wá ní kó fọ́ farahàn. Jésù olórí ọ̀fẹ́ kó ṣàánú ayé yẹn. Ó yẹ ráàánú yẹn gbà. Ó yẹ ráàánú yẹn gbà. Ó yẹ rí ọwọ́ agbára yẹn gbà. Ẹ rí ọwọ́ ògo yẹn gbà. Jésù olórí ọ̀fẹ́, ó yẹ ṣàánú ayé àwọn èèyàn yìí. Jésù olórí ọ̀fẹ́, bùkún ayé àwọn èèyàn yìí. Jésù olórí ọ̀fẹ́, gbé ayé àwọn eléyìí dìde ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Bẹ́ẹ̀ pé orúkọ Jésù. Olúwa, fi mí hàn fún oore láyé. Olúwa, fi mí hàn fún rere, ohun rere láyé. Olúwa, fi ayé mi hàn fún oore. Olúwa, fi ọmọ mi hàn. Ẹ pronounce, proclaim, fi hàn fún rere, for good things in life. Olúwa, fi mí hàn fún àṣeyọrí láyé. Olúwa, fi ọ̀nà mi hàn, fi ìrìn àjò ayé mi hàn ní orúkọ Jésù. Kò gbúdọ̀ burú, kò gbúdọ̀ bàjẹ́. Ẹ bí orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, Olúwa, fi mí hàn. Ẹni máa Ísírẹ́lì, Olúwa, fi mí hàn. Ẹni máa Ísírẹ́lì, Olúwa, fi mí hàn. Ẹni máa Ísírẹ́lì, fi ayé mi hàn. Ẹni máa Ísírẹ́lì, fi ọ̀nà mi hàn. Ìwọ tó pọ̀ ní bàtàgbára, ìwọ tó ní gbogbo agbára wá, Olúwa, fi àwọn èèyàn yìí hàn. Olúwa, fi ayé wọn hàn. Olúwa, fi ọ̀nà hàn ní orúkọ Jésù. Masoto kò parabata kọ́ni mo kò pèrègèdè bọ̀ ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Á ṣeé ṣe, àdúrà mi máa gbà o. Á dára fún mi o. Àdúrà mi máa gbà. Ayẹ̀ wá kalẹ̀ o. Àdúrà rẹ̀ máa gbà o. Yóò ṣeé ṣe, àdúrà rẹ̀ máa gbà o. Ìbànújẹ́ ò sí, àṣetì ò sí, nítorí a ní Jésù. Yóò ṣeé ṣe, àdúrà mi máa gbà o. Bẹ̀rẹ̀ sí gbà á, bẹ̀rẹ̀ sí gbà á. Mo ní àṣeéṣe, àdúrà rẹ máa gbà o. Bẹ̀rẹ̀ sí gbà á. Ọlọ́run lànà fún mi. Yóò ṣeé ṣe, àdúrà mi máa gbà. Ìwọ ló ní kí n béèrè, mo ń béèrè. Ìwọ ló sọ pé tó bá ń kanlẹ̀kùn ló má rí gbà ó. Pé Jésù sẹ́ níbi tó wà sẹ́, kọ́lọ́run kò fi orin ilé ọlọ́wọ́. Mo ní yóò ṣeé ṣe, àdúrà mi máa gbà o. Á dára fún mi, àdúrà mi máa gbà gbà. Ìbànújẹ́ ò sí òye, àṣetì ò sí, torí a ní Jésù. Àṣeéṣe, àdúrà rẹ máa gbà o. Àdúrà rẹ dà? Ó yá, sọ. Wọ́n ti wá gba.
Gbọ́ ọpẹ́ o. Mo rí i pé wọ́n fẹ́ gba gbọ́ ọpẹ́. Bẹ́ẹ̀ pé wọ́n ń gbé igbá káàkiri. Bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ gba offering. Bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ gba offering rèé o. Wọ́n ti dé. Ó yá wíṣẹ́, kí làdúrà rẹ o? Wọ́n ti dé. Ogun ọ̀run dé láti gbà. Ó yá gbà. Bàbá àṣeéṣe àdúrà mi máa gbà o. Àṣeéṣe àdúrà mi máa gbà o. Ayẹ̀mí kalẹ̀ o, àdúrà rẹ máa gbà o. Àṣeéṣe àdúrà rẹ máa gbà o. Ìbànújẹ́ ò sí. Òye àṣetì ò sí torí oní Jésù. Àṣeéṣe àdúrà. Óyá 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 óyá, àṣeéṣe àdúrà rẹ máa gbà o. Àṣeéṣe àdúrà rẹ máa gbà o. Ayọ̀ kalẹ̀ o, àdúrà rẹ máa gbà o. Àṣeéṣe àdúrà rẹ máa gbà o. Ìbànújẹ́ ò sí. Òye àṣetì ò sí tàrí máa ní Jésù. Àṣeéṣe àdúrà. Óyá óyá, sọ fún Jésù, kí làdúrà rẹ o? Ó yá, sọ fún sẹ́, kí làdúrà rẹ? Ó yá, sọ fún, ó yá, sọ jáde níwájú Olúwa o, kọlọ́run kó gbọ́, kọlọ́run kó dáhùn, kó fàánú gbà ọ́ lórí ọmọ wa, lórí iṣẹ́, lórílẹ̀‐èdè gbogbo. Ó àṣetì ò sí torí oní Jésù. Àṣeéṣe àdúrà. Ó yá, sọ bẹ́ẹ̀. Àṣeéṣe àdúrà mi máa gbà, sọ bẹ́ẹ̀. Àṣeéṣe, sọ jáde. Ìgbà kejì, àṣeéṣe àdúrà mi máa. Ó yá, sọ fún Ọlọ́run. Àṣeéṣe àdúrà mi máa. Ó yá, sọ fún Jésù. Àṣeéṣe àdúrà mi máa gbà. Àṣẹ jẹ́ ní àṣeéṣe. Àṣẹ tí ń bẹ́nu ọ̀rọ̀ rẹ̀ ìkàrùbà kó sótò náà. Àṣeéṣe àdúrà rẹ̀ máa. Ó yá, sọ fún sẹ́. Àṣeéṣe àdúrà rẹ̀ máa lónìí. Ó yá ó yá ó, àṣeéṣe àdúrà rẹ̀ máa lórúkọ Jésù. Àṣeéṣe àdúrà máa gbà ó. Ó yá ó yá ó, àṣeéṣe àdúrà rẹ̀ máa gbà ó. Ó yá ó, àṣeéṣe lórúkọ Jésù. Àṣeéṣe àdúrà rẹ̀ máa gbà ó. Ìwọ tó o tí ì sọ ẹ̀, mo fẹ́ kó o sọ. Mo rí i pé wọ́n ń gbé bẹ́ẹ̀ pọ́n gbàgbá, wọ́n fẹ́ gba owó, wọ́n fẹ́ gba owó rẹ̀. Ẹ̀mí mi bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ pé wọ́n ń gbé gbá síwájú láti gba owó rẹ̀. Òun fẹ́ kó o pèdè jáde lẹ́nu ara rẹ̀. Kí làdúrà rẹ̀? Wàá sì rí ẹnìkan, wàá rí àmì yóò. Àmì Olúwa tẹ̀lé nǹkan tó bá fẹ́ sọ yìí, wàá fi mọ̀ pé Ọlọ́run alágbára ni. Ẹnìkan ó wà ní àdúrà ìmọ̀ papọ̀, ṣùgbọ́n Olúwa fi àmì hàn fún wọn kó wà fún wọn pé alágbára. Sọ jáde, kọ pé kíní ẹ̀ jáde lẹ́nu pé Olúwa, ohun tí mo ń sọ ládùúrà rèé. Jẹ́ ó jáde láti ẹnu rẹ pé Olúwa, mo fẹ́ kó sọ jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Àǹfààní rèé o, má sọnù o. Àǹfààní rèé o, má sọnù sẹ́ẹ́. Ó yá, wí jáde, pè lédè níwájú Olúwa. Sọ fún Ọlọ́run pé àṣeyọrí yẹn ni o, ìbùkún yẹn ni kò fún mi o, ògo yẹn ni kò gbélé mi lọ́wọ́ o, ọmọ yẹn ni kò wá o. Mo fẹ́ bímọ láyé, èmi náà fẹ́ gbádùn lé ọkọ, èmi náà fẹ́ ní ibùjókòó. Mo fẹ́ kó ráyé fún àwọn ọmọ mi pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀, kó jẹ́ kó rọ̀ wọ́n lọ́rùn. Ó yá ó yá, kí làdúrà rẹ láàárọ̀ yìí? Ẹni tó fẹ́ gbọ́ ti dé o, ẹni tó fẹ́ gbà ti dé. Ai masaili makori makaili saida.
Sọ fún mẹtọ́lì màkóbá kúṣe kékeré. Ayé yín kó rí àánú gbà. Ohun tẹ́ ẹ sọ yẹn, Olúwa kó gbọ́. Olúwa kó ṣe é. Olúwa kó dáhùn. Ẹ lọ rí ìyanu yẹn. Ẹ lọ rí ògo yẹn. Ẹ lọ rí ìbùkún yẹn. Ẹ lọ rí ẹwà yẹn. Olúwa kó daṣọ àṣírí bo ayé yín. Kójú má ṣe tì yín. Kí ẹ̀gàn kò ní ọ̀nà yín gbogbo. Láàárọ̀ ìtẹ́ gbójú sókè sí Olúwa. Ó ní èmi ó gbójú mi sókè sórí òkè wọn ni. Mo ní ìrànlọ́wọ́ ti jáde. Ó ní ìrànlọ́wọ́ ó ti ọwọ́ Olúwa wá. Ọba tó dá ọ̀run ọ̀run ayé. Ní gbogbo ọ̀nà ayé yín kó rí ìrànlọ́wọ́. Ní gbogbo ọ̀nà ayé yín kó rí àánú. Kójú kó ti ẹlẹ́gàn ayé yín. Ọ̀tá ayé yín kó mófo. Ojú kó ti ẹlẹ́gàn ayé yín. Ẹ̀gàn yín dópin lónìí. Olúwa bọ́ aṣọ yẹn dànù. O ò ní wọ̀ mọ́. Ah! Olúwa bọ́ aṣọ ìyà rẹ dànù. O ò ní wọ̀ mọ́. O ò ní rí mọ́. Ó dohun ìgbàgbé. Ọ̀nà ńlá fún ayé yín. Ẹni tó ní ká béèrè o, ó lóun fẹ́ fi fún wa. Ohun tó béèrè yẹn ó yẹ ẹ rí. Mo pè jáde lórúkọ Jésù kó di mímọ̀. Ìwọ ogun tó ń di lọ́wọ́ látijọ́ yìí, ẹ kó lójú ọ̀nà. Ìwọ ogun tó ń dènà rẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀. Ìwọ agbákágbá tí ń dojú rẹ̀ yẹn délẹ̀ ní orúkọ Jésù, Olúwa ṣí lọ́wọ́ ṣẹ́. Ire yẹn di mímọ̀ fún ayé rẹ̀. Ó di mímọ̀ fún ayé ọmọ rẹ̀. Yóò bọ̀ ọ́ kalẹ̀. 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 Lórúkọ Jésù, ò ní sánkú, ò ní sọnù. Ìbànújẹ́ ò ní wọlé rẹ. Kòtò tí ọ̀tá bá gbẹ́ síwájú rẹ lónìí, kó jì í bẹ̀. Ooo, bóníkà jì í bẹ̀. Ìwọ bọ́ o, ó bọ́ o, ó bọ́. Ọ̀tá ò rí ọ lébá, wọ́n rí ọ mú, bẹ́ẹ̀ ni ó sì rí. Orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ gbogbo. Olúwa yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ. Ó rí ìmọ́lẹ̀ láti fi rìn. Bẹ́ẹ̀ ni ìrìn àjò tó ń bẹ wájú ẹ, ọ̀nà ńlá ń bẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní àárọ̀, and the Lord Jehovah God will help us in and maybe there will not be a prayer in the evening tonight. But there's a prayer in the morning. Àdúrà wà láàárọ̀ yìí. Mi tí lè sọ náà, but you know, at the schedule that is a little bit more close. So the Lord Jehovah God will do great. K'Olúwa kó yọ ọmọ ẹ sí mọ́ o. Ìyanu kó ṣẹlẹ̀. Bí tẹ́ tí ń retí ìyanu, ìyanu kó débẹ̀, kó farahàn bẹ̀. Kàn fìrè wá yín rí o. Kàn fìrè kan ayé yín. Kí ayé yín kó bẹ̀ sí gbébi re. Kó lẹ̀ aṣálẹ̀, ó dé ilẹ̀ ọlọ́ràá. Àtònílọ gbogbo tó bá ti gbìn èso. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa. Ẹ sọ pé Olúwa, fi ayé mi ṣe ẹ̀rí fún gbogbo èèyàn. Make my life a testimony to everyone. Olúwa, fi ayé mi ṣe ẹ̀rí fún gbogbo ènìyàn. Make my life a testimony. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you in the morning. God bless you. Bye bye. Everyone. Bye bye. Bye bye.